Ẹ jẹ́ ká wá bira wa wípé kí ni ilẹ̀ Ísírẹ́lì, kí ló rí tí wọ́n ṣe lè ṣe àkọlù? Kí ló fà á tí wọ́n fi lọ ṣàkọlù sí ilẹ̀ Syria yẹn ní airbase ní Syria, tọkàndínlẹ́ lọ ṣe àkọlù? Ẹ wá gbọ́ ẹ̀rí ohun tí wọ́n ní pé ó fi tọ́ káwọn lọ ṣe àkọlù ní ilẹ̀ Syria. Ṣé rí ìjiyàn tí ilẹ̀ Israeli mú wá? Ó kéré gan, ó simple, kò ń ṣe ohun tó le. Wọ́n ní pé Syria ó ń gba ilẹ̀ Turkey láàyè kó máa dá military position yẹn, ilé ìgbáradì àwọn ọmọ ogun, military base, ó ń jẹ́ kó máa dá sílẹ̀ nínú ìlú ẹ̀. Léyìí tí Israeli ṣe, tí ilẹ̀ Israeli sì rí pé eléyìí ìdúnkòkò làjẹ́, ó léwu fáwọn táwọn bá fi lè fi nǹkan bẹ́ẹ̀ lẹ̀. Ní ojú tí Israeli wá fi wò wọ́n ní eléyìí ò ń ṣe pé bóyá nǹkan tó kọjá, òun ni pé àwọn ń jà, àwọn ń dáàbò bo ara wọn nítorí ọjọ́ iwájú. Àwọn ti rí nǹkan tó yẹ pé ó léwu fáwọn kó tó di wípé wọ́n kọ́ nǹkan náà. Ìdí nìyẹn tí àwọn ṣe ń ṣe àtakò àti àkọlù sí ilẹ̀ Syria. Kí wá ní àwọn aráàlú, àwọn òṣèlú, àwọn tó ń darí ilẹ̀ Israeli, kí ni wọ́n sọ lórí eléyìí? Ṣe rí ẹni tó jẹ́ defence minister, ẹni tó jẹ́ ẹ̀tọ́ aláàbò ìyẹn fún ilẹ̀ Israeli, ẹni tá à ń pè ní Israel Katz, ó wá ń ṣe ìkìlọ̀ fún ilẹ̀ Turkey. Ó sọ yí pé ìgbésẹ̀ tí Turkey ń gbé o, ìgbésẹ̀ tó léwu ni nínú ilẹ̀ Syria ò fi wọ́n lẹ̀ fún wa o, fi wọ́n lẹ̀ sí wa lọ́wọ́, lẹ́tọ̀ọ́ láti bá ẹ ṣe o. Ohun tí Israel Katz tóun sọ ń tiẹ̀ nìyẹn ní ohun tó gbé jáde lórí ẹ̀rọ ayélujára, lórí ìròyìn tó wá láti ilẹ̀ Israeli. Lẹ́yìn ìgbà tí yẹn sọ̀rọ̀, ẹni tó wá jẹ́ olórí wọn, ààrẹ wọn ní ilẹ̀ Israeli tó ń jẹ́ Netanyahu, òun náà ẹ̀ṣẹ̀ wá sọ pé ṣé rí, àwọn ti kìlọ̀ fún wọn pé àwọn ò fẹ́ àbáṣọṣe wọn, àbájọṣepọ̀ wọn àbí ìdọ́rẹ̀ẹ́dọ̀rẹ̀ nínú ọmọ ogun àbí military exercise. Wọ́n ní pé àwọn ò fẹ́ ní ilẹ̀ Syria. Netanyahu ló sọ bẹ́ẹ̀. Ìhun tóun sọ fún ayélujára nínú ilé ìròyìn fún àwọn oníròyìn, òun ni mò ń sọ fún yín yìí. Ó ní pé ààlà wọn téèyàn ò gbọdọ̀ dé, àwọn ti kìlọ̀ fún wọn, ààlà wọn ní ilẹ̀ Syria tí wọn ò gbọdọ̀ kọjá. Òun ni pé ihun tí ilẹ̀ Israeli ń sọ ni pé àwọn ò gba ilẹ̀ Turkey láàyè, pàápàá jùlọ àwọn ọmọ ogun wọn, kí wọ́n kó wá, kí wọ́n wá kọjá àríwá ilẹ̀ Syria. Wọ́n láwọn ò gbọ́n láyè kan wá kọjá kó láríwá kan máa bọ̀ ní south. Àwọn làwọn ní south yìí ní Syria, ilẹ̀ Israeli ń sọ yẹn. Ó ní pé ohun tó bá ti mú yín kọjá wá sí apá gúúsù, south ní ilẹ̀ Syria, definitely ẹ ti ń dúnkòkò, ó ti ń léwu fún àwọn ọmọ ogun wa nìyẹn tí wọ́n wà ní ilẹ̀ Syria. Léyìí tó jẹ́ pé ohun tí wọ́n fi ránṣẹ́ òun ni pé fún gbogbo èèyàn ní region yìí ni pé àwọn ò ní dúró, àwọn ò ní lajúlẹ̀ títí tí àwọn Turkey tó fi máa ní àwọn ọmọ ogun tó léwu fáwọn kí wọ́n wá dálẹ̀ ní ilẹ̀ Syria kó tó di páwọn hùwà. Gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀, táwọn bá ti rí pé à nǹkan yìí tẹ̀ ń ṣe, àwọn ti ń rí as threat o, ó ti ń léwu fún wa, ó ti ń dúnkokò mọ́ wa, ohun táwọn máa ṣe táwọn máa fi bá yín sọ̀rọ̀ ni pé àkọlù làwọn máa fún yín jẹ, ọfà àdó olóró máa kọlù yín, kẹ́ ẹ máa wá lọ bá ohun táwọn bá ti wá ṣe fún yín, consequences ẹ̀, àpadàbọ̀ ẹ̀, kẹ́yìn máa lọ bá rán. Ó ní kẹ́ máa bá lọ, kẹ́ máa lọ rán ohun tó bá ti wá ṣẹlẹ̀, ẹ máa lọ rán. Tẹ́ bá ti gbégbèsè kọjá ohun tá a fẹ́, àkọlù ló máa kọlù yín, a ò ní fẹnu bá yín sọ̀rọ̀. Ohun tí ilẹ̀ Israeli ń sọ nìyẹn. Ẹ wá jẹ́ ká náà wò, ṣé àkọlù yẹn òun ni preventive action, òun ni wọ́n fi ń dáàbò bo ara wọn ni, àbí wọ́n fi eléyìí wọ́n fi ń ṣe pé àwọn lẹ́tọ̀ọ́ láti máa kọlù yàn? Ṣẹ́yìn náà gbà bẹ́ẹ̀ yìí pé téèyàn kan bá gbèsè tí ilẹ̀ Israeli ò fẹ́ kọ́kàn ṣe àkọlù sí, òun ni òfin tí ó yẹ kán máa lò nílùú wọn, àbí eléyìí tí àkọlù tí wọ́n ń ṣe tí ó máa jẹ́ kí nǹkan burú sí ni? Ẹ̀yin náà ẹ sọ fún mi, kí lẹ́yìn náà rò? Ẹ jẹ́ ká rò ó nú comment section, kí lẹ rí sí? Ẹ ṣé gan, ẹ bá mi share, ẹ like, ẹ follow, ẹ subscribe ní Facebook àti YouTube. Ẹ ṣeun gan.